Gbàsgbòs ẹ̀ẹ́dẹ̀ occupation gbàsgbòs gbàsgbòs gbìgbì occupation gbàsgbòs occupation gbàsgbòs la mú wá fún yín láàárọ̀ yìí. Ah, Adélé ti fẹ́ wọlé, ẹ máa ready àti lọ ràǹkárá. Ìdá máa tẹ̀lé mi lọ sí Àbújá, ó yá, ẹ múra. Mo fẹ́ change ìrìn mi nísìn àti bí ṣe máa dúró. Ìgárá ti dé àti gbadélé wọlé. Mi fẹ́ dúró ṣe ṣóòdè ní ṣódà mi ikọ̀ mo fẹ́ máa practice kalẹ̀. Àbújá yá, May 29 a ṣe máa lọ sí Àbújá ni. Ẹ pé mo ti wọ camo, ṣé camo ni mo wọ̀? Mo ṣáà ti múra àwọn ológun ṣá. May 29. Àmọ́ ká tó lọ sí Àbújá, ẹ bá wa yanjú tó wà nílẹ̀. Ẹ jẹ́ kó sódà wálẹ̀. Àwọn tó ń waṣọ ní táṣì wọ́n tíráyì o. Tẹ́bárẹ́ tó fi starch sáṣọ wàláyé ẹ̀kí yé yé irọ́ o, irọ́ rèé wẹ́. Ẹ bá wa dájọ́ gbàs gbòs gbìgbìgbì gbàs. Wọn ní ká make it go viral ni o. Àwa dẹ̀ wà ń bí a máa mú wá fáwọn Yorùbá Wuyi fans. Ẹ̀yin tẹ́ ẹ ti tẹ̀lé mi, ẹ miss sọ̀rọ̀ jàre bàbá yìí.
Mo kẹ́yìn bàbá mi, mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn ẹ̀gbọ́n mi.
Ẹ padà sẹ́yìn. Ẹ padà sẹ́yìn.
Adélé Èkó.
À ń dáhùn.
Ògidì Adélé Èkó.
Adélé.
Ògidì Adélé Èkó.
Adélé.
Mo kẹ́yìn bàbá mi, mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn ẹ̀gbọ́n mi nínú ilé aláyọ̀ yìí.
À ń dáhùn.
Mo tẹríba fún agbára tó ń gbé oníkálukú. Mo tẹríba fún agbára tó ń gbé oníkálukú. Mo tẹríba fún agbára tó ń gbé oníkálukú. Orúkọ èmi tí mò ń fohùn sílẹ̀ sílẹ̀ ní Fákáyọ̀dé Fátẹ́yìnṣe, Àràbà onífà tìlú Èkìtì.
Àràbà.
Adífáṣẹ olùṣẹ̀ṣẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá.
Ó ṣe é tú alẹ́ bàbá.
Aníkẹ́lẹ́yàwó èké olùmọ̀ọ́sùn. Akó ojúmọ́ nílẹ̀ aláyọ̀ yìí o, ojúmọ́ owó, ojúmọ́ ọlá. Akó ojúmọ́ akáàjìn, akó ìdájí, akó ìyálẹ̀ta, akásán, akó ìrọ̀lẹ́, kalẹ̀ káàkiri gbogbo ibi tó káwọn ọmọ gbogbo ọmọ káàrọ̀ jìyẹ wà.
Ojúmọ́ ire. À ń dáhùn.
Ẹ jọ̀ọ́, voice note mi tààrọ̀ yẹn, jọ̀ọ́, mẹ́kọ́ bá mi forward, mẹ́kọ́ go viral.
Wàhálà máa go viral lórí ìkànnì Yorùbá Wuyì. Wọ́n máa wo, wọ́n máa wo, máa ya, ó máa go viral. Ẹgbẹ́ bá wa jẹ́ kó go viral, bá wa pín kó go viral. Àràbà Akin àbí ẹ bá wa pín kó lè go viral. Àràbà ló sọ bẹ́ẹ̀, Àràbà.
Gbogbo platform àti ṣe Yorùbá Nation, torí tá a gbé tá a dé dúró yìí, tá a bá ti lè bá a sọ tọrọ, à ń tẹra wa jẹ ni.
Á dà fún ẹ.
Tọ́mọ ìyá méjì bá wọnú ilé tó bá rẹ́rìn síra wọn, wọ́n ń tẹra wọn jẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tọ́mọ ìyá méjì bá wọnú ilé tó bá kó ojú síra wọn hàn, ojú tọrọ, òdodo ọ̀rọ̀ ló wà níbẹ̀. Ẹ jọ̀ọ́, voice note mi tààrọ̀, ẹ jọ̀ọ́, wọ́n ká forward ẹ̀ mẹ́ka jẹ́ kó go viral, kó go viral. Ìbà Ẹlẹ́dùmarè.
Ìbà.
Ìbà ọba jíkí, ọba jígẹ̀.
Bàbá ìbà ìbà yeye.
Adégbè ìpínlẹ̀ àtòótọ́ àtìkùn àtìkà lẹ́yìn arínúòde olùmọ̀ràn kan. ọba Àgbà wáṣẹ ìbà tó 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 tó.
Kábíyèsí bàbá. Kábíyèsí bàbá. Kábíyèsí Ọlọ́run.
Ìbà ọ̀run mi làbá gbọ́n mi ègún atúrẹ́ tí ò sùn ṣe mo Mo dúpẹ́, mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́ wípé gbogbo tí Yorùbá Nation délé ni.
Bàbá o.
Ẹ̀jẹ̀ kó kọ̀ mi ó bàjẹ́, ẹ̀jẹ̀ kójú mi ó bàjẹ́. Mo dúpẹ́, kì í ṣe mímọ̀ ṣe mi. Ọ̀fẹ́ ni mo gbà ní lọ́wọ́ Olódùmarè àti lọ́wọ́ gba ọmọlẹ́jọ kọ̀ tó ń gbá ọmọlẹ́jọ kọ̀ sí. Ọbàtálá, mo dúpẹ́. Ẹgbẹ́ kago, mo dúpẹ́. Ojúṣe kẹsẹ́ olóyè àyàn ọlọ́mọ retí gbé obìnrin gbọ́dọ̀ ọkùnrin sáré oyè yé oyè yé o. Àwọn ẹ̀kọ́ tó wà, mo dúpẹ́ o. Ẹgbẹ́ káàkiri pẹ̀lẹ́ ó yé bí oṣù pọ̀ bí ìpèjà lọ, mo dúpẹ́, mo dúpẹ́. Ó gbọ́ amọ̀lẹ́jọ kọ̀ tún, mo dúpẹ́. Igbá amọ̀lẹ́jọ kọ̀ sí, mo dúpẹ́. Èyí amọ̀lẹ̀, mo dúpẹ́. Ẹ mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ rí mi. Orí ẹni onígbéni orí kan àìsí kan lò ìṣà orí ìwádìí gbéni kò sóṣà tó lè gbéni orí. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ìṣẹ̀dá mi, mo dúpẹ́. Àṣẹ̀dá mi, mo dúpẹ́. Lẹ́yìn mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí.
Adúpẹ́.
Ẹ ẹ fáwọn mi pọ̀ jù. Nípa ohun àti Mama Good sọ yìí, mo fẹ́ sọ̀rọ̀ yìí lórí ìyá wa. Gbogbo tẹ̀sán gẹ́lẹ́ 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 gẹ́lẹ́, kò sí rọ́ńbẹ́, kò dẹ̀ sí àṣàdànù náà yín, torí Mama Good nípa Yorùbá Nation yẹn, àmì gúùpù gúùpù tá a jọ pàdé ìfọkàdé ló sọ̀rọ̀ òlòlò, àmì gúùpù gúùpù tá a jọ pàdé nítorí ṣẹlẹ̀ sí yẹn, òun gan ló jẹ́ kí n left kó nu di Yorùbá, ó jẹ́ kí n left fún nu NNPP, because Black Lion gan ní ìsọdún mẹ́sàn-án Sunday Igboho báyìí, Yorùbá lè sọ fún wọn ìgbà tó fọwọ́ dẹ̀ sínú.
Ó ní Black Lion fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Sunday Igboho nísìn. Ẹ bá mi listen dáadáa o, máa analyse ẹ̀ fún yín, ó yá, sọ̀rọ̀.
Ìjọba adélé tí mo wà nínú admin o, wọ́n lè ti sọ síbẹ̀ náà, wọ́n lè yọ mí kú o. I don't like consign. Èèyàn kan mi sílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá á fi ṣèdájọ́ fún mi. Bẹ́ẹ̀ ni tó, because òkìní ọ̀rọ̀ tẹ́ sọ pé wọ́n tó ṣẹlẹ̀ lẹ́kìtì pé ibi tó di black, nígbà tí sí Black Lion ó yẹ ní tí a máa debunk ẹ̀. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ni bí èdè woman tó ṣe program fún Yorùbá ti rí nù? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Bàbá yìí, má wulẹ̀ làágùn jùnà, má wulẹ̀ pariwo. Black Lion àti Sunday Igboho, wọn ò sínú ọmọ ìyá wọn, ò sínú category kan náà. Ó dàbí ẹni pé ó mọ bó ṣe ń lọ. Black Lion, wọ́n impose ẹ̀ lẹ́yìn lórí ni wípé dandan ẹ gbọ́dọ̀ gbà fún Black Lion. Ta ló impose Sunday Igboho lọ́mọ Yorùbá lórí? Nobody. Even Baba Akintoye, Baba Akintoye gan ò tó bẹ́ẹ̀ láti impose Sunday Igboho lé wa lórí. Sunday Igboho fún ara ẹ̀ ò tó bẹ́ẹ̀ láti impose ara ẹ̀ lé wa lórí. Ó fẹ́ gbọ́ máa yìí, iṣẹ́ ọwọ́ Sunday Igboho ló impose ara ẹ̀ lé wa lórí. Tó bá pè nǹkan ní leadership, n tó take láti jẹ́ leader, Sunday Igboho ní. Ìgbà tó máa ṣe rally, tó máa lọ lé Sẹ́ríkí ní Gàngán, Sunday Igboho ló ṣíwájú, ló jẹ́ kí àwọn ará Gàngán kí wọ́n gbà fún Sunday Igboho. Nobody impose Sunday Igboho lé wa lórí. Wọ́n impose Black Lion lé yín lórí. Anything tó bá ti jẹ́ pé Black Lion bá ti sí ń bẹ̀, Ìyá Onítìrí ń debunk ẹ̀. Ìyá Onítìrí ń debunk ẹ̀ fún yín because ó ti rí yín ní category tẹ́ wà, ó ti rí yín ní ṣòṣò, ló ṣe impose Black Lion lé yín lórí. Sunday Igboho lọ ṣe rally lẹ́kìtì, ó ya pa, ó ya pia, èrò tú bí omi. Iṣẹ́ ọwọ́ Sunday Igboho lẹ́kìtì ló impose Sunday Igboho lé wọn lórí lẹ́kìtì. Ó lọ Oǹdó, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló impose ẹ̀ lé wọn lórí. Ó lọ Àkúrẹ́, ó lọ káàkiri gbogbo, ó lọ Ọ̀yọ́ State, gbogbo ilẹ̀ Yorùbá, including Lagos State tí wọ́n ní kó má wà. Àwọn ayé tí tó Oǹdó, Èkìtì, kìnìkan kìnìkan, wọ́n gbéra wọn lọ Lagos State because wọ́n mọ̀ pé àwọn àní bàbá kan o, Sunday àgbà tó mọ yìí ọmọ, àní bàbá kan, Sunday Àdìsá tó mọ yìí ọmọ, kò fi wá ṣeré. Àdìsá tó mọ yìí ọmọ, Àdìsá, he have everything tó take láti jẹ́ leader. Sunday Igboho, Black Lion máa ṣe bí Sunday Igboho. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀, kí ni mo sọ? Ẹ bọ́lẹ̀ kẹ́kọ́là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà, wọn ò jọra wọn. Ẹ sọ̀rọ̀ sókè báyìí ká bínú.
Last time tí kíní ẹ̀ náà ṣẹlẹ̀ ní gbàtà fẹ́ occupy ní Èkìtì nìyẹn. Mo ti create group sílẹ̀ fún Èkìtì occupy. Gbàtí mo create group yẹn, mo ti mobilize àwọn èèyàn more than 150. Mo ti mobilize síbẹ̀ more than 150. Mo ti mobilize síbẹ̀. Group yẹn náà, mo sì ń lo group yẹn dì sí. Mo wá yí sí Èkìtì for Oòduà. Mi ò close group yẹn torí tí gbogbo àwọn ti tèmi láti ní forward information nǹkan tó bá ti ń lọ kí lè máa forward. Mi ò delete group yẹn dè ní. Yes, bí àtúntò bá tó bá bí lẹ́jọ́ àlejò kan ló wọlé.
Àbínú àlejò, ẹ káàbọ̀.
Mo láti create group yẹn. Àwọn bẹ̀rẹ̀ gbàtọ́ yá ọmọdé, Big Daddy, yeah, Big Daddy gbàgbọ́ kan, Big Daddy message mi wípé ẹnìkan ní ẹ pé kí wọ́n á jẹ pé kí wọ́n á máa jọ ṣe admin. Mo ní fine. Mo náà lẹ Yorùbá ẹnìkan ò dánìkan ṣe. Mo ní ṣùgbọ́n mo wọ Èkìtì, ẹ̀yẹ ẹ̀gbẹ́lẹ́kìtì, àwọn kan tí ò lóye kan tí wọ́n á ní gbogbo àmì Èkìtì dàlẹ́ wọ́n méjì kan lọ́dàlẹ́ o.
Ẹ̀yin Èkìtì, ẹ ti ẹ̀ dáràn. Ẹ̀yin Èkìtì, ẹ ti jẹ́ tán, ẹ rógo. Ṣèbí mo play, ẹ̀yin tẹ́ bá ti tẹ̀lé mi, ẹ lọ àwọn videos mi, mi lè máa repeat ara mi. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé mi, wọ́n ń gbádùn ẹ̀. Mo play voice note ní iye Onítìrí platform tí wọ́n ti ń ṣépè lẹ́yìn ẹ̀rẹ́ Èkìtì. Ẹ̀rẹ́ lórí burúkú làwọn Èkìtì, àwọn ọkùnrin Èkìtì. Eléyìí náà ti sọ pé àwọn Èkìtì wọ́n ń pa àwọn lọ́dàlẹ̀. Sọ̀rọ̀.
Kákàtà bàtẹ́ ọmọ mi bí ìyìn Èkìtì lèmi, mi ò dálẹ́lẹ́ Yorùbá ó gbẹnu mi sọ. Bàbá láyé tó dalẹ̀ ọlọ́lọ́mọ.
Bàbá Akíntóyè ò dalẹ̀ sà. Ẹ jẹ́ ẹ fa orí yín wá sílé. Bàbá Akíntóyè yín wo ló dalẹ̀? Ṣèbó nífàlẹ̀ pera yín? Ẹ̀yin wàá lè gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀ kẹ́ ẹ béèrè lọ́wọ́ fá olùmúlọ̀tún olùmọ̀kànràn òsì àárín ifá òde ọ̀run. Ṣàkíntóyè dalẹ̀ nílẹ̀ Yorùbá yìí? Sọ́nà tó ń lọ yìí, sọ́nà tó tọ́ nàbọ́nà tí ò tọ́, ọ̀nà wo ló gbà dalẹ̀? Torí pé bàbá Akíntóyè ò gbà kí wọ́n fa Sunday Igboho kalẹ̀.
Fún yóò Onítìrí láti mú bàbá onífá, kí wọ́n á dífá lọ́dọ̀ yín sìn, kí má tẹ̀ tí ìyẹ́fà wò, kí lẹ́nìkan ni kí wọ́n á bá òun níbì kan, kí wọ́n á declare Yorùbá nation n tó máa include the government, ṣùgbọ́n kí n má sọ fẹ́ nìkankan o, kí n gbẹ́sẹ̀ kan sí Kútọ́nù, kí n gbẹ́sẹ̀ kan sí Nàìjíríà, kí n declare Yorùbá nation. Kẹ má tí ì gbé fàjọlẹ̀, kí lè má kọ́ sọ fún mi. Ẹ jẹ́ máa lọ pọlọ sí ní ta bá ń ṣe. Kẹ má tí ì dífá rárá, kẹ má tí ì yẹ̀ wò, advice wo lẹ máa fún mi? Ẹ má ní kí n lọ àbí? Ó yẹ kẹ gbé fàjọlẹ̀ ni kẹ tó máa pẹ nìkan lọ́dàlẹ̀. Ké ní pẹ̀rú èpè ní pòlè, ilẹ̀ dídà ní òpò rẹ o, alájọbí ní ó pẹ́ ni tó bá mọ̀ ni tó bá dà ni. Tí Gbòho tó bá gbọ́ sí ìyàlẹ́nu pé kó má sọ fún bàbá Akíntóyè kó wá Nàìjíríà, tó bá gbé Gbòho, kí lẹ̀yin máa sọ? Kí lèmi máa sọ? Tí Gbòho bá jẹ́ ọkọ tèmi, tí Gbòho bá jẹ́ ẹ̀gbọ́n tiyín, tó bá jẹ́ lára family yín, kí lẹ máa sọ? Ẹ ní wá pankẹ́rẹ́ kẹ́kọ̀ọ́ lórí ipe irú ìwà dìdìrín wo lówó yẹn. Má sọ fẹ́ nìkankan, including ìyàwó ẹ̀. Àbẹ́ ẹ̀ gbọ́ ni? Ṣé ẹ ti gbọ́ nínú platform yìí pé ìyá ní Sunday Igboho wá sí Nàìjíríà kó wá declare, after tí Onítìrí sọ fún wa wípé ọmọbìnrin tí ò tí mọkùnrin, ọmọdé tí ò tí mọkùnrin ló máa declare, ọmọkùnrin tí ò tí mọbìnrin ló máa declare? Ṣé Sunday Igboho tí mọbìnrin? Gbọ́ alágbọ́ àtọ́ ní ọmọkùnrin tí ò tí mọbìnrin ló máa declare. Ok, fẹ́jì ní Sunday Igboho. Aláyé, ẹ wá lè bá arúgbó Ọ̀ṣun Òṣogbo. Sunday Igboho, Mr Arúgbá, ẹ wá lè bá arúgbá lọ́ṣun Òṣogbo. Ẹ sọ̀rọ̀ ìjọ kí tó ẹ bẹ̀rẹ̀ ìjà.
Àgbàlagbà ya tí wọ́n tó ń
Bàbá kìí rí gbogbo yín, wọ́n ti fún yín ní virus àgbàlagbà àyà. Ìwọ ń pe bàbá Akíntóyè ní àgbàlagbà, bàbá 88. Wọ́n pè wọ́n bí ṣe ń gbọ́ wọn èyí, bí o 50, bóyá èmi àti ẹgbẹ́ àbí kò less than. Bàbá Akíntóyè ní àgbàlagbà àyà. Virus wọ́n ti fún yín. Onítẹ̀yẹ yìí Onítìrí láyé kó ní ọpọlọ lórí, kò possible. Wọ́n ti kọ́ yín bóyá máa ń bú àwọn àgbàlagbà. Ẹ bú àgbàlagbà, bú ní bí ẹni láyín aṣòwò ètè má pàdánù. Ẹ lè bú ẹni tí bú ebù ẹni bíbú ni wọn tiẹ̀ fún self respect, self discipline kò sí. Wàláì, tó bá kù sọ̀rọ̀ self discipline and self respect, èmi ò lè tẹ̀lé group yín. Àgbàlagbà tó lọ sí ẹ̀gbọ́n ẹ̀ ní òhò ni lójú àbúrò ẹ̀, kó mọ̀ pé wọ́n jẹ máa bábùkẹ́ ṣe máa padà sí òun náà nìyẹn. Ẹ̀ ń kó group jọ, ẹ̀ ń bú àwọn àgbàlagbà. Tá a bá gba Yorùbá nation tán, ẹ̀kọ́ wo lè fẹ́ kọ́ àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn? Definitely, àwọn ọmọ kéékèèké tó ń bọ̀ lẹ́yìn, wọ́n á máa rọmi sí yín fúrọ̀ báyìí ni. Orí mi ò ní jẹ́ kí n bá yín jọyìn irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Sọ̀rọ̀ sókè.
Ẹ̀kọ́ kàn mí fọ́ọ̀sì tó ti fi ẹgbẹ́ káàkiri.
A máa pín.
Bá pín kiri.
Àti ń bẹ́ẹ̀ pín.
Ọmọ mi bí Èkìtì ni mí, bàtàbàtà sígun láìsí yìí ẹ̀tì para lórí yèlè bẹ́ẹ̀ ni gbẹnu fi sọ.
Àti ń bẹ́ẹ̀
nígbà kọ́tà tẹ́lẹ̀ kan máa ń dènà mọ́ kó tó wá ló fẹ́ á dènà nu kó tó dọ́dọ̀ mi, ilẹ̀ gbúdọ̀ yọ ẹ́. Bẹ́ẹ̀ ni tó ṣe tọ́wọ́ mi ni ó yọ mi ni mò ń jẹ́ ọ̀nà tó ṣe alákalẹ̀ ni mò ń tọ̀, torí mo ti títí tí mo dé lòṣogbo ojúṣe, mo débi tí wọ́n ti kọ́gbọ́n, mo ti bá wọn kọ́gbọ́n, ibi tí débi àgùntàn ti ń gbàmọ̀, mo ti bá wọn gbàmọ̀. Arọ ni mí, èmi ò lórúkún ẹjọ́ àrà ni mí, ṣe dákan ní gbòmọ́lẹ̀ òòṣà lọ́mọ́wẹ́ fún olófin bàfin Adé ọmọ mi bí mo lọ̀wọ̀ dísọ́ mi bí ọmọ mi làtọ́.
Ó ṣé. Ó ṣé, ó ṣé, Abidjan.
Ẹjọ́ kọ́ mọ lọ́wọ́ máa lọ ọ̀wọ̀ bọ́lọ́fà ń ta ọ̀wọ̀, ẹjọ́ kọ́ lọ́mọ́wọ́ máa lọ ọ̀wọ̀ ọlọ́fà alásà.
Àpíní. Lálùdé o.
Ẹjọ́ kọ́ mọ lọ́wọ́ máa lọ ọ̀wọ̀ àti kì í dá ìjò dúró kó kọ́ ládé àfojú ẹnìkan kì í fojú kan ládé.
Ó ṣé. Ó ṣé. Ó ṣé.
Alágẹmọ ni kì í lẹ́gbẹ̀ẹ́ iná ìwò ìṣà tí làbẹ́ yá lọ wọn lókun tó dí ìwò ìṣà ọwọ́ òrìṣà lára mi ò ọwọ́ òrìṣà lára mi, èyí tí mo wí irúnmọlẹ̀ yóò gbà yóò gbà ṣàṣẹ ò ọwọ́ òrìṣà ẹnu mi lóyún tí mo sọ láwọn ọba tí mo fẹ́ ṣe mí ọ̀rẹ́ láfi ṣe báyìí torí pé kí ni àárín láàrin ti pa akọ alágbẹ̀rẹ̀ kò ṣe ọ̀rẹ́ méjì rí nígbà tó mi láti wọ́n ayé báyìí yọ̀rọ̀ ní ìrọ̀ yọ ọ̀run tí lọ́sọ̀ bá wọn lọ sùn ara ẹni fi kùn ìjọ̀gàn sẹ̀ yàrá ẹni sẹ̀lé gbọmọmú díẹ̀.
Ó ṣé. Ẹ sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ jàjàre, mi ò fẹ́ lójú ara.
Yàrá ẹni fẹ̀lé.
Ẹ bẹ̀rẹ̀ jà.
Bẹ́ẹ̀ ni òun àìsàn pẹ̀ olùkọ́ sọmọ ni ìbá ní wọn àmì ṣe lóye tó ń pọ́n sùtọ́ náà láwọn yìí wọ́n tó àfọwọ́ àfi ṣe ẹ̀ ni ó dé wàhálà mi, ó dé wọ́n ṣẹ̀dá mi lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá nation because àjẹ wà àjẹ lọ mú ìwé lọ sí Ìkẹjà lẹ́kọ̀ọ́.
Ó yẹ listen o, ó ti ṣẹlẹ̀ o, e don happen o, e don happen, ó ti ṣẹlẹ̀ o, bàbá ti pọ̀fọ̀ tán o, ó ti gbé èpè kalẹ̀. Ó yá, sọ̀rọ̀ sókè.
Èmi nìkan lọ́mọ Èkìtì State wà ń bẹ̀. Gbàtí mo dé Èkìtì, mo tójú mi rí lẹ́kìtì náà títí mo gba 100,000 láì gba ₦1. Bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn.
Wọ́n á parọ́ mọ́ ẹ̀. O mọ̀ kó máa wọ́n lè gba 100,000 láì gba ₦1. Wọ́n máa parọ́ mọ́ ẹ̀. Nígbà tó ń parọ́ mọ́ Sunday Igboho, kí lẹ ṣe sí? Gbogbo yín rẹ́rìn ni. Sunday Igboho ti gba $30 million, Bàbá Akíntóyè ti gba $50 million. Gbogbo yín rẹ́rìn ni, inú yín ń dùn ni. Yorùbá Wuyì lórúkọ mi. Mo ti sọ fún yín, mi ìṣẹ̀ṣẹ̀ máa sọ fún yín. Mo ní gbogbo ẹni tó bá ti ń na ìyàwó ẹ̀, tí ìyá ẹ̀ ń support ẹ̀, ìjọ tó bá ti rí ìyàwó náà mọ̀, á padà na ìyá ẹ̀. Nígbà tí wọ́n bàbá tó ń bọ̀ bàbá Akíntóyè, tó ń pa bàbá Akíntóyè, gbogbo yín ń support ni. Ẹ mọ̀ pé obìnrin tó fọ́mọ ní oògùn eyín ni, kò sí bó ṣe fẹ́ ṣe, ọmọ yẹn á dán eyín yẹn wò bóyá ó sharp ní ọyàn ìyá ẹ̀. Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni. Àìgbọ́n thousand o, ẹ ó gbọ́dẹ̀ thousand, ó gbọ́dẹ̀ thousand báwo? Ó gbọ́dẹ̀ thousand, ó já, ó jẹ́wọ́ straight, sọ̀rọ̀.
Ẹni bí ènìyàn bí ènìyàn, àwọn méjì kan ní group di Yorùbá tó fún mi àti Imam Bashiru lówó táwọn padà sí gbẹmẹsẹ̀ mi ò bá wọn máa yà á tọ̀ mi sínú yíyà tó Yorùbá Nation.
Tó Yorùbá Nation kọ́ o, ẹ bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Tó Yorùbá Nation báwo lè ti bọ́ màtí ìyàwó ṣe ní yẹ? Yorùbá Nation ló ní kẹ́ jáde ni, àbómìnira Dúpẹ́ Onítìrí Nation? Dúpẹ́ Onítìrí Nation ló ní ẹ jáde. Gbogbo àwọn tí wọ́n lè gbowó kó lọ ṣe rally káàkiri, èwo ló complain pé òun ò rówó padà sílé? Because it is well organized by all the ọmọ Yorùbá àtàtà, well organized by gbogbo ọmọ Yorùbá àtàtà. Agbéra wa ni. Ibo lẹ ti gbọ́ pé igi kan máa ń dá igbó ṣe? Ẹ yẹ kí Sunday Igboho tún délé nípa fẹ́ ṣe kinní kan, ẹ tún pé gbogbo ọwọ́ tọ̀tún tòsì tẹ́yẹlé máa fi ń kóre wọlé làwọn ayé tó máa fi dìde. Wọ́n ṣe wá ń send 10,000 sí ẹ, kò fi wọ mọ́tò lọlé. Sorry, má bínú ọ̀rẹ́ mi, sọ̀rọ̀.
Ọ̀yọ́ ni mo gbàdé kó orí bench la sùn sínú mọ́ṣáláṣí lọ́yọ̀ọ́.
Gbèsè dé, orí bench náà sùn mọ́ níjọ́ ọdún. Ẹ fi bench yẹn lọ sùn sórí bench torí Dúpẹ́. Irọ́, irọ́ ni Dúpẹ́ ń pa fún ẹ. Wọ́n ò mọ̀ ni àti ìwọ àtàwọn tó kù ẹ, ẹ mọ̀ pé irọ́ ni Dúpẹ́ ń pa ni. Ó mà ṣe bàbá mi, pẹ̀lẹ́, sọ̀rọ̀.
Ibẹ̀ ni mo gbàdé kó tí kílókọ Olúṣọlá Lúkòsì tó dá YNPP sílẹ̀, ó ní mo pè ló sẹ́ni ₦10,000 sí mi tí mo fi mú ayé kúrò ní Ìbàdàn wá sí Èkó pé mo fẹ́ bá wọn ṣe occupation lẹ́kọ̀ọ́.
Occupation.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mo dẹ̀ tí mo tún máa fi kúrò lẹ́kọ̀ọ́, ìyá wa méjì kan tó dá ẹ̀dẹ̀ ìjọba ajílẹ̀ sílẹ̀ nísìnyí, kí ló kọ́ àti mi Bashirat, wọ́n pè mí àti Imam Bashiru lájọ wà ní group yẹn, lájọ wà ní yòdì Yorùbá, tájọ sí occupation yẹn Imam Bashiru láti Ìbàdàn, lájọ wà ní occupation ọ̀hún àti Olúwafúnkẹ́. Àwọn méjì yẹn ló fún wa lówó, wọ́n fún mi àti Imam Bashiru lówó. Èyí tí àti Fúnkẹ́ padà sẹ́yìn sí mi gan, Imam Bashiru ní pé Imam Bashiru tó wọ́n ṣe fi sílẹ̀ Ìbàdàn kò gbowó yẹn gan lọ́wọ́ mi. Ó ní rárá, olùlò nínú àwọn ọlọ́dún rárá, pé èmi tó mo sì ń lọ sí Èkìtì tí mo fi àwọn àtọmọ sílẹ̀ sílé, pé tí mi ò sẹ́nìkan sí wọn, pé kí n mọ kí n fi sílẹ̀, pé kí n mú yẹn dání yẹn tó owó tí àti Bashiru tó fún mi àti ohun tí wọn 9,500, ó ní kí n di mú. Èyí tí kí ní fún wa nìkan náà ní sẹ́dọ̀ pàtàkì fún wa tí àti Olúwafúnkẹ́ tó fún wa ₦20,000 ní sẹ́dọ̀ pàtàkì fún wa ní 10,000.
Dàbẹ́.
Sí wọn kan tó wà ní Yorùbá ní tẹ̀tí mi lè sọ sọ́sọ́ pílìkì.
Ṣe ẹgbọ́ orúkọ Saheed ọmọ bọ̀tà ń bẹ̀? Saheed ọmọ bọ̀tà tó ń ṣe olúwa mi o, ṣùgbọ́n bọ̀tà ń jọ òun sìn, ó ní òun ò bú Sunday Igboho, òun ò ṣe ti yé Onítìrí. Saheed ọmọ bọ̀tà òun ni cashier tó ń há owó níbi occupation. The same Saheed ọmọ bọ̀tà tó ń sọ fún yín pé Sunday Igboho olúwa mi o, olúwa mi o. Mo sọ fún yín pé 2022 tí Yorùbá Nation ò bọ́ sí, ẹ bá Sunday Igboho ṣe alihamudulilayi. Ẹ bá gbogbo Yorùbá, ilẹ̀ Yorùbá dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ fi gbogbo ọpẹ́, gbogbo ẹ̀yìn fún Ọlọ́run Elédùmarè, ilẹ̀ Yorùbá àtàwọn orúmọlẹ̀. If not, Sunday Igboho á sì máa fà Saheed wọn, olúwa mi o, mo wà lọ́dọ̀ bàbá mi, olúwa mi o, Ìgbòho òòṣà. Kò ní mọ̀ wípé òun gbé àparò sábẹ́, òun gbìn gbàdo ni. Ṣe gbọ́ pé Saheed ọmọ bọ̀tá oní cashier tó ń bá wọn háwó occupation? Ara àwọn alábọ̀dé tí wọ́n gba àbọ̀dé Fọlọ́yè Sunday Igboho, àṣírí ń tú, àṣírí ti tú sọ̀rọ̀.
Because lẹ́yìn ẹ̀rọ yàtọ̀ sáwọn bàbá mi kan tó da àwọn bàbá mi kan tó padà tó pè mí lẹ́yìn ìgbà yẹn àti nígbà tí dẹ́kẹ́ ó kú dọ̀là tó mú lọ lẹ́kìtì, àwọn mi tó padà pè mí o tó compensate mi pé à ipò ọmọ ọkọ Èkìtì lèmi, pé mi ò sí náà dàlẹ̀ Èkìtì, pé mi nìkan làwọn pé àdìsí yẹ kó mẹ́kọ̀ọ́ ọmọ Èkìtì gidi làwọn. Mo ní pé ẹnìkan ń jalè, pé Ìbàdàn ń jalè, kìtì kó Ìbàdàn kan ló ń jalè, àwọn àlejò kan ló pọ̀ bẹ́ẹ̀ tó ń jalè.
Ẹ̀yin Ìbàdàn.
Ẹnìkan ló fọ́ lójú ìlú tọkùnkùn láfọ́jú.
Ìlú afọ́jú.
Ṣùgbọ́n kọ́ máa ní pé tí Ìbàdàn ti dákàlà níbì kan àbí kò sẹ́nìkan níbì kan pé yàrá tí ló mọ̀ sí yẹn àwọn lẹ́yìn.
Wọn ò bí yín dáa. Ẹ ti kó ara yín sábẹ́ yìí onítìrì tí bá ti sí Black Lion níbì kan, wọn ò bí yín re, wọn ò tí ì bí gùdù mọ́ fádà yín kẹ́ ẹ dábọ́ síta. Ìgbòho wà ní Kòtónú, àṣìtún agitate. Sunday Igboho, iṣẹ́ ẹ̀ ń tẹ̀síwájú. We are still agitating and we are saying Sunday Igboho, iṣẹ́ ẹ̀ ń tẹ̀síwájú. Náà wọ́n sọ wípé tí ò bá sí Black Lion níbì kan, tán bá bí yín re, tí wọ́n bá bí gùdù mọ́ yín, ẹ bọ́ta kẹsọ anything, ìyá ló máa dìbọn kí ẹ ní ẹ ṣe bẹ̀rẹ̀ yẹn sẹ́mi ẹ̀yìn díẹ̀ kó lè bá sọ̀rọ̀ díẹ̀ yá sọ̀rọ̀.
Nǹkan tó da àwọn bàbá mi kan tó padà tó pè mí lẹ́yìn ìgbà yẹn àti nígbà tí dẹ́kẹ́ ó kú dọ̀là tó mú lọ lẹ́kìtì, àwọn mi tó padà pè mí o tó compensate mi pé à ipò ọmọ ọkọ Èkìtì lèmi, pé mi ò sí náà dàlẹ̀ Èkìtì, pé mi nìkan làwọn pé àdìsí yẹ kó mẹ́kọ̀ọ́ ọmọ Èkìtì gidi làwọn.
Ọmọ ọkọ.
Mo ní pé ẹnìkan ń jalè, pé Ìbàdàn ń jalè, kìtì kó Ìbàdàn kan ló ń jalè, àwọn àlejò kan ló pọ̀ bẹ́ẹ̀ tó ń jalè.
Ibi ọ̀lẹ́ gbé ń jàre oníhun Ìbàdàn.
Ẹnìkan ló fọ́ lójú ìlú tọkùnkùn láfọ́jú.
Ee, mà ṣe.
Ṣùgbọ́n kọ́ máa ní pé tí Ìbàdàn ti dákàlà níbì kan àbí kò sẹ́nìkan níbì kan pé yàrá tí ló mọ̀ sí yẹn àwọn ilẹ̀ Yorùbá ọgbà yẹn.
Gbàsgbòs.
Àwọn táwa nílé táwọn forí kó táwọn sún káàkiri, táwọn lè súnlé, táwọn lè sọnà.
Bá wọn fà. Ẹ gbọ́dọ̀ gbà.
Àwọn àwọn sí Yorùbá Nation kì í ṣe àwọn tó kàn jókòó sí lókè òkun.
Ẹ gbọ́dọ̀ gbà.
Mo sọ kan ní ìkànnì àwọn tó wá di diaspora náà ní problem ta nínú Yorùbá Nation. Àwọn kan ní wọ́n ní, àwọn kan ní wọ́n ní àwọn diaspora ní kankan ní problem ta ní. Problem kan tá a tẹ̀sí pé fún àwọn àtàrà tá a jẹ́wọ́ ọ̀dọ́ nílẹ̀ Yorùbá àti ìjẹta láti gbòmìnira.
Ẹ tí ṣe tán.
Táwọn ọ̀dọ́ gangan táwọn ilẹ̀ Yorùbá tí à ń jẹ yìí, táwọn ti láti gbòmìnira fún àwọn agbára máa mobilize fúnra wa, á fẹ́ diaspora yìí sílẹ̀ torí because ìlànà tó mọ̀ tó dá omi ẹgbẹ́ tí lọ́kàn àgbà Yorùbá lè sọ nígbà àwọn àgbà àgbègbè wa kan, àwọn àgbà àgbègbè wa kan tí mo ní dárúkọ wọn tó kù lábẹ́ jẹ́ kó Káyọ̀dé o, Àràbà, má jẹ́ kó sú ẹ̀, má jẹ́ kó sú ẹ̀, má jẹ́ kó wo nǹkan tó Ilẹ̀ Yorùbá yẹn tó ní lọ́kàn sí yẹn tó máa ṣe ìsinmi lọ.
Ẹ ṣe tán. Ẹ gbọ́dọ̀ gbà. Ẹ, Má yẹ kó sú ẹ.
Ẹ́ àṣẹ ṣe Yorùbá Nation, gbogbo ara mi, iṣẹ́ mi, gbogbo iṣẹ́ ọ̀tá mi dáa kí n má ṣe gbé mi sẹ́ra mi tí pé lọ́kùn tòkòtòkòtò náà ni mo yá tó mi ń jẹ́ mo ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá rí mo ṣe wà yìí.
Ṣùgbọ́n loan lẹ̀ ń yá tẹ́ ẹ fi ń jẹun. Can you imagine that? Ẹ̀wọ̀n tó dùn mí jù lọ́rọ̀ yìí ni pé ẹ ló nífa nìyí. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn tí wọ́n mọ tó ń jẹ́ Ifá. Ifá is just like Google. Ẹ gbé Ifá janlẹ̀. Ṣẹ́ni tí mo fẹ́ bá ṣe, ṣé tí mo bá bá ṣe, ṣó máa yẹ mí? Ọ̀nà tí mo fẹ́ tọ̀, ṣé tí n bá tọ̀, ṣọ́nà òótọ́ ni? Ó máa ṣe loan lẹ̀ ń yá tẹ fi ń jẹ. Ẹ fi iṣẹ́ yín lẹ̀, ẹ lọ ṣe occupation, sanclamation, reclamation, bambalamation, pampalamation, menstruation. Last last, see where you end up. Owó dẹ̀ ń wọlé. Ẹ bá mi share fídíò kankan má yín lára. Ẹni kó lọ follow Yorùbáwùyí page, kó lọ wọ àwọn receipt tí èmi Yorùbáwùyí tí mo ti show lórí àwọn show mi ní orúkọ nínú ọlá Ramon. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, tó ń gba millions of naira lọ́wọ́ àwọn èèyàn, yet wọn ò rí Sunday Igboho receipt ẹ̀yọ̀ kan mú jáde báyìí? Wọ́n ń tàn yín láti fi yín jẹun ni, brother mi. Ẹ̀yin ọ̀dọ́, wọ́n ń tàn yín láti fi yín cash out ni. Sunday Igboho tó sọ fún yín pé ó ti jalè, Bàbá Akíntóyè ó ti jalè, ẹnì kan fún yín ní receipt. Wọ́n sọ̀rọ̀ òmìnira account. Come over here, my brother, my sister, yín tẹ̀ ń wò mí. Ṣé ẹni tó wà ní post tí Sunday Igboho wà yẹn, ṣó lè ní signatory? Ẹni tó ń bàjọba fa wàhálà lọ́wọ́, ṣó lè ní signatory sí any document? Gbogbo account tó wà Nàìjíríà, wọ́n ti freeze ẹ̀.
Ẹ wá mọ̀ pé ọlọ́rọ̀ ní Sunday Igboho, kò kí ń ṣolówó. Kó tó já sí Yorùbá Nation ló ti kọ́lé lọ rẹpẹtẹ, ló ti nílé iṣẹ́ lọ rẹpẹtẹ. Àwọn ọmọ ẹ̀kọ́ kò sí Nàìjíríà, ìlú òyìnbó ni wọ́n wà. So that is to say, àwọn ọmọ ẹ̀ ò ní sọ pé daddy ẹ̀ fún mi lówó oúnjẹ, because ọmọ tó bá wà nílùú òyìnbó a máa ṣiṣẹ́, a máa gbowó. Yìí tó bá jẹ́ underage nínú wọn, ìyá wọn ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń fún àwọn ọmọ underage ní mílìkì Bournvita, kí mílìkì tó máa ń mu tó ṣẹ̀ṣẹ̀ bímọ. Owó tó ń wọlé fún Sunday Igboho kó tó di pé wọ́n mú ṣe rántí pé owó yẹn ò stop. Ń ká kinní kan sí báfọ̀, ń ká kinní kan sí owó tó ń fún Sunday Igboho, owó àwọn companies ẹ̀ kò lè lọ báǹkì mọ́. Ẹni tó parọ́ fún yín pé ó gbowó kíní kò gbowó Sunday Igboho, ṣé àwọn ilé epo tó ní tó ń san tó ń dáwó fún ni àbí àwọn companies míì tó ní? If you can sacrifice all those things, kó fi wọ́n lẹ̀, kó dèrò Kútọ̀nù. Ó lè ti sign agreement pé mi ò ṣe Yorùbá Nation mọ́, Nigeria government á gbà kó wọlé wá, á dẹ̀ máa mójútó business ẹ̀. But yet he insisted lórí Yorùbá Nation ni ò tí ì jẹ́ kó wálé, ló ṣe wà ní Kútọ̀nù. Brother mi, ò wá pé ò wá pé kó pé rẹ ṣàkíyèsí ní kàn fún ẹ ní receipt, signature Sunday Igboho fi gbowó. Àwọn YSDM, àwọn náà wà ní in charge owó òmìnira Yorùbá Nation. Ṣùgbọ́n tó pé ìyá yín ò lè fèsì wọn, bọ́n ṣe parọ́ mọ́ ọ̀pọ̀ 100,000, wàá fi mọ̀ pé bí wọ́n ṣe parọ́ mọ́ Sunday Igboho náà nìyẹn. Sọ̀rọ̀.
Ìwọ customer ti sá fún mi pé mi ò dó sí ilé mo sáká kí lónìí, sáká kí lónìí. Go to 2 weeks now, mo ti sá kúrò lèkìtì tí mo ń fara pamọ́ kiri bí àti mo fẹ́ jẹ́ pé kí n fara pamọ́ káwọn èèyàn pé kí n lọ fara pamọ́ torí Yorùbá Nation.
Torí Yorùbá Nation kọ́, torí wrong occupation nation ni. Ìyá lóhùn ti gbalẹ̀, then why tẹ aláì wàhálà ti dàbí pot of soup o. Ìyá lóhùn ti gba Yorùbá Nation fún yín, wọn lórí ilẹ̀ yín lẹ́wà, why tẹ wọ́n sápamọ́, why tó ń sá káàkiri? Kí ló ń lé ẹ lé? Dúró kí wọ́n mú ẹ̀ náà, then you call mama. Mama will bring the blueprint, yeah, yellow print, macramation pink. Mama will bring it out and ìjọba wa fi ẹ́ lẹ̀, because orí ilẹ̀ yín lẹ́wà yín ti gbá lẹ́yìn 29 là ń dúró de àti máa ń kára erin. Àwa rèé, àwa sójà kékeré wá wá ń kí ilẹ̀ akílẹ̀ dà Amẹ́ríkà títí lọ́dẹ London. Àwa sójà kékeré wá wá ń kí ilẹ̀ akílẹ̀ ní Nàìjíríà títí tó fi dé ọ́fíìsì. Kò nídìí kó sáńlé, dúró ńlé bí sí wàá ti mọ̀ pé òótọ́ ẹyọ kan báyìí kò sínú nǹkan tí ìyá ń sọ nìyẹn. Ó bá pò tọ́ ló ń sọ, kí ló ń sáńlé fún? Ẹ wò ó.
Mo sì wá ń yá lónìí báńkì, mo fi ń live, mo sẹ́lẹ̀ owó, mo fi sẹ́lẹ̀ owó sáwọn family mi nílé. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
But mi mọ̀ pé ìyẹn Olódùmarè ló kúkọ́ bá ṣe pé ṣe máa rí nìyẹn. Mi tó lè jẹ gbèsè lẹ̀, mi tó lè jẹ gbèsè kí ni láti kí ni onímọ̀ asán. Ṣùgbọ́n pé kẹ́kẹ́ kẹ́kẹ́ kankan jókòó sí lókùnkùn yẹn kí wọ́n máa ṣe wọ́n ṣe wù wọ́n. Lẹ́kìtì gbẹ́tù máa ṣe fún bẹ́sẹ̀ lẹ́kìtì gbàtàn tó da àwọn lọ lọ kéètì àwọn náà gùpù lẹ̀ pé bí tí sáyẹn bàtàjà ló gbé nùsì jáde pé ibi tó àti Black Lion pé fake ni, fine gbàtàn fẹ́.
Ṣùgbọ́n ọ̀pọ̀ pé o sá kúrò ńlé, o ò lè tọ́jú ìyàwó àtọmọ ẹ̀ mọ́. Saheed ọmọ bọ̀tá, agbẹnusọ ìyá Onítìrí, kí ló sọ fún ẹ? Ó ní any group tó bá dá kalẹ̀ tó bá ti sí Black Lion bẹ́ẹ̀, fake ni. Sọ̀rọ̀.
Occupation lẹ́kọ̀ọ́ lẹ́kìtì, àwọn mélòó ló wà lábẹ́ bíríjì Fájuyì? Mo ka gbogbo wọn pẹ̀lú nílùú ó jẹ́ 11.
Aláì máa yóò dá.
Ìyá mi máa gold, ikú ò nípa yá àwọn nípa yín. Àwọn tó ti nípa rẹ̀ ní pàǹtí mọ́ yẹn, ká máa ṣe do your best and leave the rest. Ó dàbọ̀.
Ṣé ti bàbá mi wọ́n lẹ̀ relevant mọ́? Sunday Igboho kò condemn anybody up to date, even Saheed ọmọ bọ̀tá, even àwọn omíyalé dọ́là, gbogbo àwọn tí wọ́n da Sunday Igboho, kò condemn anybody dọ́là. Tẹ́ ẹ bá dọ̀dọ̀ ẹ ní million times, á ní ẹ lọ ṣe rẹ̀ pọ̀ láàrin ara yín. Sunday Igboho tí ever, even nínú media, kò impose ẹnìkan lé wa ló pé ẹ̀yin media o, ń tẹ́ni bá sọ ní gbogbo yín sọ, ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá Nation o, bí tèsí sílé o, adélé mi ni, because Sunday Igboho gan mọ̀ pé òun ò lè impose ara òun lé wa lórí. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ló jẹ́ ká gbà fún. Àánú dẹ̀ ṣe mí, ó dùn mí o, aláì ó dùn mí, àmọ́ sorry sir, ẹ pẹ̀lẹ́ bàbá yìí, ẹ pẹ̀lẹ́.
Ẹ̀rọjú ayé àbẹ́ òrí, ẹ̀rọjú ayé àbẹ́ òrí, ẹ̀rọjú ayé lóde, ẹ̀rọjú ayé lóde. Ó dàbọ̀.